Orí kó Tiwa Savage yọ o. Tiwa Savage olórin, Ọlọ́run mà ló kó yọ. Àwọn ajínigbé jí gbé tán, díẹ̀ ló kù o. Bó o lọ̀rọ̀ tí Tiwa Savage ṣe ṣẹlẹ̀, bó o ni wọ́n ṣe fẹ́ẹ́ jí gbé, àwọn wo ló ṣàgbọ́dẹ́gbà, bó o lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n, bó o làṣírí ṣe tú, ibo náà wà? Ẹ wò ó, mo tún ti gbé e dé o, bó ṣe ń lọ ni. Ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun mo ní kí n sáré mú wá fẹ́yìn èèyàn wa o, níbi tá a ti gbọ́ wípé olórin tàkasúfèé ní Tiwa Savage la mọ̀ gbọ́ wípé ọlọ́mọ ló mọ̀ kó yọ, pé díẹ̀ mọ̀ ló mọ̀ kú káwọn ajínigbé ó jí gbé lánàá òde yìí o, nílé rẹ̀ tó wà nílùú Èkó. Bó o lọ̀rọ̀ ti ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ o. Kódà wọ́n ní ìkan nínú àwọn òṣìṣẹ́ tí Tiwa Savage tó ṣẹ̀ṣẹ̀ gbà, gẹ́gẹ́ bí ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní dírẹ́fà tó ṣẹ̀ṣẹ̀ gbà wípé òun gan ló ń lẹ̀dí àpò pọ̀ máwọn èèyàn kan o tí wọ́n fẹ́ sokùn jíjígbé Tiwa Savage. Ṣùgbọ́n wọ́n ní wípé báwọn èèyàn ṣe gbìyànjú tó láti lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti jí Tiwa Savage gbé, wọ́n ní ọ̀ká padà fò ó, àṣírí wọn tú. Abalajọ ẹ̀gbọ́n táwọn bàbá wa sọ ni wọ́n lọ́jọ́ gbogbo ń tó le, ọjọ́ kan ń tó lóhùn. Kódà ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ó jẹ́ yé wa wípé wọ́n ní ìkan nínú àwọn òṣìṣẹ́ yìí tó ṣẹ̀ṣẹ̀ gbà tó jẹ́ dírẹ́bà yìí wípé òun gangan òun ló ṣe okùnfà bí wọ́n ṣe fẹ́ gbé Tiwa Savage. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò kan tó jẹ́ bíi fìjìláńtẹ́ wípé àwọn ni wọ́n ṣiṣẹ́ takuntakun o, bí wọ́n ṣe rí gbogbo àwọn èèyàn tó ní í ṣe nípa bí wọ́n ṣe fẹ́ jí Tiwa Savage, pé gbogbo wọn pátápátá lọ́wọ́ ti tẹ̀. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, Tiwa Savage gangan fúnra ẹ̀ ó ti kọ́ o sórí Instagram page ẹ̀, ó ní à òótọ́ ni àwọn lè fìdí ẹ̀ múlẹ̀ o. Kódà bákan náà làwọn management team ẹ̀, àwọn náà fi ọ̀rọ̀ sọwọ́ sórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní tòótọ́ ni àwọn lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn kan, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan, wọ́n gbìyànjú, wọ́n gbìmọ̀, wọ́n fẹ́ lẹ̀dí àpò pọ̀ láti jí Tiwa Savage gbé. Wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe o, pé àṣírí wọn tú. Ìyẹn gangan náà wọ́n sọ pé gbogbo àwọn tó lọ́wọ́ nípa bí wọ́n ṣe fẹ́ jí Tiwa Savage gbé, wọ́n ní gbogbo wọn pátápátá náà ti ṣe kíni làwọn ti kó wọn náà ti kó wọn. Kódà àti dírẹ́fà tuntun tán ló ń ṣàgbọ́dẹ̀gbà tó ń fún àwọn ẹni ibi tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ lọ́wọ́ wípé ibi báyìí ló lọ lẹ́nìí, ibi báyìí làwọn ń lọ lọ́la, wípé gbogbo wọn pátá làwọn ti kó, tí wọ́n sì ti kó wọn lọ sálágbọ́n nílùú Ìkòyí. Wọ́n ní wọ́n wà ńbẹ̀ o, tí àwọn ọlọ́pàá tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bákan náà àwọn ìwé ìròyìn jàǹkànjàǹkàn ló ti gbé ròyìn èyí tí mò ń kà yìí. Bẹ́ẹ̀ bá dé Vanguard.com, ẹ̀ rí ńbẹ̀, ó wà ńbẹ̀ gbàgàdàgbàgàdà. Kódà ìkan nínú àwọn òkọ̀ròyìn, ìyẹn Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, òun ló kọ́kọ́ gbé ròyìn ọ̀hún lánàá o. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ pé ṣé òótọ́ wá ni? Ṣùgbọ́n nǹkan tí àwa jẹ́ kí ó wáyé gbogbo ayé báyìí ni wípé Tiwa Savage fúnra ẹ̀ gangan ló gbé sórí ẹ̀rọ ayélujára wípé òótọ́ ni o, irọ́ kọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ti kó ń yọ gbogbo àwọn tó sì ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún pátápátá, gbogbo wọn lọ́wọ́ ti tẹ̀. Kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ, pàápàá jùlọ gbogbo àwọn celebrity. Tẹ bá dẹ̀ wò ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èyí tó ṣẹlẹ̀ ń Kẹjà, bàbá former permanent secretary tí wọ́n pa nílùú Èkó, ṣé ẹ gbàgbé? Driver náà mọ̀ ni, driver ló ṣe kínni, òun ló ṣekú pa bàbá ń bàbá o. Bákan náà, ṣé ẹ gbàgbé tọjọ́ ọdún tuntun tó ṣẹlẹ̀ lábẹ́òkúta? Ṣé ẹ gbàgbé? Driver náà mà ní. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀já mọ́ kíyèsára tó rán bàbá wa bọ̀. Wọ́n ní pánsá ò fura, pánsá jáná o, àjà ò sì fura, àjà jìn. Wọ́n ló lé tí ò bá ti fura, ó lè ní oko àní sí èèyàn gbá o, orí wa ò sì ní gbàbọ̀dè lágbára Ọlọ́run. Èmi kàn ní kí n tún mú eléyìí wá fẹ́yìn èèyàn wa ní o, kẹ́ ẹ tún lè mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tiwa wípé àní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó bá ń ṣẹlẹ̀ láyìíká wa, pàápàá jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́yìn wá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ ti subscribe sórí ìkànnì wa kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn ètò wa pátápátá tá à ń ṣe, ìyẹn ti news update tá a máa ń ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti subscribe sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, ìyẹn YouTube channel wa. Tẹ́ ẹ bá ti subscribe tán, ẹ rí kinní kan lọ́wọ́ wájú ẹ̀ báyìí, kinní tí ń bẹ wájú ẹ̀ tó dàbí agogo yẹn, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò wá tún gbé àwọn option tó pọ̀ kan fún yín wá. Àwọn option tó bá gbé wá yẹn, nǹkan kan wà níbẹ̀ tí wọ́n jẹ́ all, all náà kọ sí. Ẹ bá ti gbọ́ lé all yẹn, gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ pátápátá lórí ìkànnì wa lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ láti máa wò. Gbogbo àwọn ètò tó ní ṣe pẹ̀lú latest update, àwọn ètò tó ní ṣe pẹ̀lú Yorùbá àti gbogbo àwọn ètò tó lè ṣe yín láǹfààní pátápátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn ló sì mọ̀ ṣe kíni tẹ́ ẹ mọ̀ gbádùn gbogbo àwọn ètò wa. Ẹ mú àgbàgbé láti bá wa pín ètò yìí, ẹ bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, ẹ bá wa share ẹ, ẹ comment sábẹ́ fídíò tẹ́ ń wò yìí. Yóò yẹ wá o, orí wa ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Èmi ní kí n mú wá fún yín ni, a ní rí mọ jù báyìí lọ. Báwọn míì bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, lágbára Ọlọ́run, á tún mọ̀ mú wá fún wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá sẹ́ẹ̀, àní kò ní yẹ̀ lẹ̀ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.